Reasons for Yoruba nation to exit from Nigeria. Yoruba tribe was a nation and a country before the 1914 amalgamation. Ìlú ni wá tẹ́lẹ̀, tàbá declare àní gbogbo right. Inferior complex tó máa sọ pé afẹ́ kóyìnbó kan. Àwọn kan ní ẹ agbọ́gọ̀rọ̀ pápá. Báwo la Amẹ́ríkà ṣe lọ? Mo fi squeeze gbogbo ẹ̀ nísìnyí, aago 4 tilẹ̀ ní má bínú. Ẹja àfi àjàsà kékeré díẹ̀ sí i. Bọ́ ànígbà call. How was the Declaration of Independence adopted? Ó máa yàtọ̀ sí báwa ṣe máa declare. Bá Amẹ́ríkà ṣe declare ní 1976, 1776, ẹ má bínú. Ó gbọ́dọ̀ yàtọ̀ sí báwa ṣe fi declare. On the 2nd of July 1776, the Continental Congress voted to approve a Virginia motion calling for separation from Britain. Ìlú yìí náà ni ìlú ìṣá níṣà. Britain ti báyé jẹ́. London Bridge is falling down, falling down, falling down. Announcement làwọn dúró dé. London Bridge is falling down, my dear lady. Ìbá ti jáde bẹ́ẹ̀, gbogbo ẹ̀ dúró tán pẹ́ńpẹ́ń. Kó dẹ̀ tó lọ, kó yà make sure pé ó sọ sí wọn létí pé ẹ jẹ́ káwọn Yorùbá máa lọ, torí pé òkú mi tó bá ti lọ pẹ́rẹ́, a máa máa disturb spirit yẹn ni, a máa rán oríṣiríṣi sí ara, oríṣiríṣi la máa máa rán sí. Mo jẹ́rìí àwọn ẹ̀yin prayer warrior, ẹni jẹ́ kí spirit yẹn kó sùn. Àwọn kan tó máa bẹ̀rẹ̀ pé òní London Bridge àkótí ẹ̀ tí já sí nìyẹn. Ẹ jẹ́ ya bèrè nínú comment section. London Bridge is falling down. Scotland ẹ̀ London next year. Ẹ̀ ayé fẹ́ change. The dramatic words of this resolution were added to the closing of the Declaration of Independence. 2 days later, on the 4th of July, the declaration was formally adopted. Yorùbá máa declare. Already, already, a máa declare. Ìlú ni wá, kó tó kó wa papọ̀. Bó bá wọn gbogbo ọmọ Yorùbá kó má gbọ́, bó bá wọn kọ́ gbọ́. Àwọn la máa dúró de, ṣé àwọn tó wà nù gọ́tà la máa dúró de kó jẹ́ kó gbọ́ gbogbo tá a fẹ́ fi jẹ́ kó lọ. Bí Onítìrí bá ń fún yín ní ẹ̀dì, kẹjẹ lọ ra paracetamol kẹ́ máa lò. Àbí bẹ́ẹ̀ ṣe ń wò mí gbangba etí yín. Bí bàbá Akíntóyè bá ń fún yín ní ẹ̀dì, ẹ jẹ́ lọ ra oògùn gbẹ́ kẹ́ máa lò. Wicked people.